Ẹ wo àwọn Kìrìsìtẹ́nì, ẹ wo bá ṣe ń pọ́n Ọlọ́run wọn, ẹ wo wọn bá ṣe ń pọ́n Jésù wọn bí ẹranko tàpálù. Ṣebí tí tàpálù táwọn kan nínú àwọn ọmọ ìyá wa tàpálù, òun ló jẹ́ ká gbọ́ pọ̀nrípọ̀nrí wa lórí ọ̀rọ̀ ànábì. Ànábì yẹn lẹ́yìn wá fi ń wọ́lẹ̀ nísìn. Ẹ dákun torí Ọlọ́run, ta ló sọ pé tawassalu bi jahi fa inni jahi indallahi azim? So ànábì ò ní ráǹkì níwájú Ọlọ́run nìyẹn. Kí ló bá.
Ẹ̀pẹ́ náà làgbà ń dé, là ń dàgbà díẹ̀díẹ̀, àsáwọn èèyàn gbọ́n kẹ̀kẹ́ yé nú ẹ̀sìn. Ẹ̀rọ ajá gbọ́ voice bàbá yìí torí ìfẹ́ jẹ́lé ojú bíi just 30 minute program, inshallah ta'ala. Now, bismillah.
Ọlọ́run, àwọn onímọ̀ tó ju wa yìí lọ, àwọn ni mo ní bá sọ̀rọ̀ torí tọlọ́run. Ẹ jọ̀ọ́, ní tí ò bá yé yẹn, èèyàn máa béèrè ni. Ta ni anábùwà Muhammad sallallahu alayhi wa sallam sí Ọlọ́run gan?
Ìbéèrè àkọ́kọ́ nù, wọ́n ní ta ni ànábì sí Ọlọ́run? Lọ́mọnìyàn tó jẹ́ mùsùlùmí, ọmọnìyàn tó jẹ́ mùsùlùmí, yálà ó lọ léèké o, yálà kò lọ léèké o, tí sáà ń gbìyànjú àti máa gbọ́ wá sí, tí ń lọ jímà ń gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, tí ń jókòó lójú agbo mólúdì àwọn àfọ mólúdì, tí ń jókòó Lailatul Qadri àwọn àfọ aládàdálẹ̀, sẹ́yìn pé gbogbo ọdún làwọn fi máa ṣe patí tiẹ̀, wọ́n tún ṣe ìjírá dé, wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń lọ sírú gbogbo àwọn ìjókòó nǹkan máa béèrè pé ta là nábì, á ti mọ̀ pé ìdá rẹ̀ ní ṣókí náà ni pé ànábì náà ni ẹni tá à ń pè ní Muhammad bun Abdullah bun Abdul Muttalib bun Hashim bun Lu'ay bun Mudar bun Lu'ay, títí délẹ̀ tó fi dọ́dọ̀ Nabiyullahi Ismail alayhi salam. Sílsílà nábì nù ṣókí nítorí àsìkò ni. Ànábì ní ẹnìkan ẹrú Ọlọ́run, kìí sọmọ Ọlọ́run o, ẹrú ẹrúsìn Ọlọ́run, tó ìjẹ́ pé ń tẹ́ ẹ fi lè kí ànábì tínú rẹ̀ ó dùn sí náà ní ká ẹ pè ní Abdullah wa rasuluhu, ẹ pè lẹ́rú ẹrúsìn rẹ̀, ntọ́lọ́ náà sì pé nù. Kúl, ìdáhùn sí béèrè wọn àyà Kùránì, Ọlọ́run ní kúl, ìwọ ànábì máa sọ fún wa, ana basharun mithlukum, èmi Muhammad ọmọ Abdullahi o, èèyàn tó sunú ìyá tí ìyá bí níjọ́ kẹsàn-án ní oṣù kẹsàn-án sílẹ̀, ana basharun, èèyàn lèmi náà, mithlukum, gẹ́gẹ́ bí yín, bẹ́ẹ̀ náà ti ń jẹ tẹ́ ń mu lèmi náà, bẹ́ẹ̀ sì ń lọ tẹ́ ń bọ̀ lèmi náà, bẹ́ẹ̀ sì ń sùn tẹ́ ń jí lèmi náà. Ló fi jẹ́ pé gbogbo àwọn nǹkan táwọn ọmọ practice lábẹ́ sunna anabi sallallahu alaihi wasallam, anabi náà lọ́wọ́ kọ́ ṣe. Ó jẹ hàn wá, ó mu hàn wá, ó sùn hàn wá, ó fẹ́ yàwó hàn wá, ó gbọ́ bùkátà hàn wá. Ń ṣe bí wọ́n ṣe ń ṣe lójú ẹ̀ tí ń fẹsẹ̀ rẹ̀ rìn lẹ́hùn, àwọn náà ni wọ́n ń pè ní alùsùnà. Ẹ má jẹ́ wọ́n fi má jẹ́ wọ́n pàfin lè bó fún yín, sallallahu alayhi wa sallam. Ìdáhùn àkọ́kọ́ nù, ta ànábì o, ta là nábì sọlọ́hún? Kul innama ana basharun mithlukum, bẹ́ẹ̀ náà ṣe jẹ́dá lèmi náà jẹ́dá, ohun ànábì nu tọ́lọ́ ní kò sọ fún wa. Yuha ilayya hàn n ti ń bẹ láàrin Ọlọ́run sáà nábì ni pé wọ́n mí sóhun, wọn ò mí sáwà ẹni tó fi jà wá lọ́nu. Wọ́n reveal sóhun gẹ́gẹ́ bí wọ́n ṣe ń reveal sáwọn ànábì tó ṣáájú rẹ̀. Yuha ilayya, wọ́n sì ń ṣe kíni o, wọ́n sì ń mí sí mi, wọ́n ń reveal sí mi, wọ́n revelation, wọ́n ń sọ nǹkan kalẹ̀ fẹ́mi ní tẹ́mi ọ̀ sọ tẹ́yìn ò lè gbọ́, tó yẹ pé ńgbà tẹ́mi bá gbọ́ tán lèmi wàá ṣe kíni, wàá ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ dákun, sí lóun ti clear? Ẹ já tó sún wájú díẹ̀.
Báwo ni gap tó wà láàrin ànábì àtọlọ́run, báwo ló ṣe jìnnà sí?
Wọ́n ní báwo ni gap tí ń bẹ láàrin Ọlọ́run sáà nẹ́bí ṣe jìnnà sí? Gap tí ń bẹ láàrin wọn, gẹ́gẹ́ bọ́ba adẹ́dà ṣe lò pẹ̀lú àwọn ànábì tó ṣáájú náà ló ṣe bá ànábì lò. Fúnra Ọlọ́run ló wá wù láti lè ṣẹ̀ṣà àwọn kan, ó yà àwọn kan jáde, ó dá ọkọ̀ wọn ní Alukur'ani, 25 ní wọn. Ó yà wọn ẹ̀bà nínú àyà wa tilka hujjatuna ataynaha Ibrahim ala qawmihi narfa'u darajati man nasha. Aka yàn délé aka amaka àwọn ànábì tó dá ọkọ̀ wọn bẹ̀. Bákan náà ó tún yọ àwọn kan jáde, ó ní ulul azmi ni wọn. Ó yọ àwọn jáde, márùn péré làwọn. Ó wá fà nábì ṣe ìmáàmù wọn, sẹ́yídù wọn, ọ̀gá wọn. Tẹ́rìsì báàkì ẹ̀ pé ànábì náà lọ̀gá wọn. Gap tí wọ́n ń bẹ láàrin Ọlọ́run sá nábì gbọ́nrangbọ́nran ni o. Ọlọ́run ọba lọ́ba tí ń dẹ̀dá, ànábì ò dẹ̀dá o. Ọlọ́run ọba ní pèsè jẹ́ ẹ̀mú, ànábì ò pèsè jẹ́ ẹ̀mú o. Ọlọ́run ọba ló lè pààyàn, ànábì ò lè pààyàn. Ọlọ́run ló lè jíyàn, ànábì ò lè jíyàn o. Gap tí ń bẹ láàrin Ọlọ́run sá nábì gbọ́nrangbọ́nran báyìí ni o, gbọ́nrangbọ́nran sánmà sílẹ̀, kò dẹ̀ járáǹkì kankan, kò járáǹkì ànábì lọ́dọ̀ wa.
Kọjá rank ànábì lọ́dọ̀ ọba tó ní. Sọ̀tà bá ń sọ̀rọ̀ nípa gap, gap tí ń bẹ láàrin Ọlọ́run sí ànábì jìnnà o. Ẹ má yàn ànábì láyìn bóóró kẹ́ ẹ sọ pé ànábì àtọlọ́run bákan náà ni wọ́n, bẹ́ẹ̀ kọ́ o. Ànábì ò lè pèsè jẹ́ ẹ̀mú, Ọlọ́run nìkan ní pèsè jẹ́ ẹ̀mú o. Tẹ́yìn bá jẹ́ mùsùlùmí tó bá láníyàn pé tóun bá ti ń pe ànábì láyé òun ọmọ gbọ́, kìí ṣe mùsùlùmí o.
Wa tí wọ́n fi kéwu tán fi mọ kéwu, ṣóun kọ́ ló wà mọ́ nísìnyí? Àbí tíra tí wọ́n ké ń gbà yẹn, ìranù ni wọ́n ké, ti sìn gangan ni the right thing? Tó bá jẹ́ ti sìn gangan ni the right one, ẹ sọ fún mi, áńgẹ́lì wo ló gbé wá fún wọn tó lélẹ̀ tó wà ń sìn ló right?
Ẹ̀rí kàmá wajadna alayhi aba'ana, tọba dẹ́dà ṣe kíni tó léwa kó ń díẹ̀, kò tí ì tán lórí ilẹ̀ nu. So tí náà báyìí sì jó lórí kókó kíní kò ní ṣe kíní kà bó wọn ṣe máa pè. So àní dákẹ́ náà ni, àní yóò sú wa, àní yóò sú wa náà ni. Ẹ la fi ń bẹ̀ yín pé ẹ bá ní yọ̀ǹda àwọn ọmọ ọlọ́mọ tó ṣe pé ní tẹ́ ẹ bá rọ sí wọn lórí náà ni wọ́n máa gbé káàkiri. Ẹ bá ní yọ̀ǹda wọn fáwọn àfáà súnà, ẹ jẹ́ wọn kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ìwọ náà gbéṣẹ́ gbé ara wọn. Ilé kí ó tí wọ́n bá dálẹ̀ tí ó bá sí onísúnà tí ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ń bẹ̀, ẹ lọ́ máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń bẹ̀ bí onímẹ̀lẹ́, bí àwọn onímẹ̀lẹ́, torí pé wọ́n máa lo òde Saturday, Sunday. Àwọn àfáà súnà ni wọ́n bí sì ti sí Ọlọ́run tán yányán. Tẹ́ ẹ bá gbà wọ́n lé kéwú náà, tapá ti tán wọn sí lé kéwú ni wọ́n rùn síbẹ̀ lórí bó lọ́mọ sì soríire. Ẹ wá máa wo ohun tí bàbá yẹn ń béèrè nísìn. Ó ní sáwọn bàbá àtàná sáàsọ yìí pé ní tí wọ́n ń ké jáde ṣé wọn ò mọ̀ ni? Mélòó gan làáfà ìbáṣe nú àwọn bàbá àtàná? Bóyá àwọn àfọ ní àǹtásọ funfun lẹ̀ nú àwọn tàná ni ẹkùnrin lọ́dámọ̀ láàfá o. Bóyá àwọn aláǹlù bàǹdìrì náà lọ́dámọ̀ láàfá o. Ọlọ́run mà ṣàánú wa wá jẹ́jẹ́. Ṣé náà bàbá àtàná kọ́ làwọn bàbá àgbà bàbá kíni wò ń bẹ ni? Sínú àwọn bàbá àtàná kọ́ ni bàbá wa àgbà ní mádùn lárọ́ bí ń bẹ ni? Sínú àwọn bàbá àtàná ńkọ́ ni bàbá wa àgbà ní màsíngbá, bàbá wa Sheikh Kamaludin ń bẹ ni? Nínú àwọn àgbààgbà àtàná ṣé ńkọ́ ni Sheikh Ádámù ń bẹ ni? Nínú àwọn àgbààgbà àtàná ṣé ńkọ́ làwọn àgbàdìgídọ́mọ̀ ń bẹ ni? Nínú àwọn àgbààgbà àtàná kọ́ ni bàbá lókè ààrẹ tìbàdàn tiwa ń bẹ ni? Arákọọ́lẹ̀ tó yẹ pé bàbá àgbà ní mádùn lárọ́ bí tọrọ bá ń já rìnrìn nílùú Ìbàdàn, wọ́n wá kọ, wọ́n wọra kọ tíra kékeré kan, wọ́n á lọ lẹ̀ mọ́ Central Mosque ọjà bá. Àwọn àfọwọ́ àmọ́ débẹ̀, wọ́n máa kà á. Ẹ̀ ń bá tún ní opinion míì, òun náà tún kọ tiẹ̀ náà pẹ̀lẹ́ rí, yóò tún lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Òun kálukú náà tún débẹ̀, wọ́n tún kọ opinion tiwọn náà pẹ̀lẹ́ rí. Ìmọ̀ ti wà lánàá, bẹ́ẹ̀ lòdó náà sì wà lánàá. Àwọn tí wọ́n dúró níbi ìmọ̀, wọ́n mọ ara wọn lánàá. Àwọn tí wọ́n sì dúró níbi òdo náà, wọ́n mọra wọn lánàá. Wàlẹ́ ọ̀rọ̀ aláìmọ̀kan ni. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣègbìyànjú kí wọ́n ṣe check and balance Islam wọn, kọ́ wọ́n jẹ́ pé ní wọ́n ran wọn ran ìṣe pé ikú máa dé lójijì. Èmi ò lè má ran yín létí pé ikú máa dé lójijì. Àti ikú máa dé lójijì, ṣé wọ́n ran wọn ran yín náà lọ gbé pàdé Ọlọ́run? Ẹ wá jẹ́ ń fèsì fẹ́lẹ́ òun. Ọlọ́run ní tilka ummatun qad khalat, àyà Kùránì náà, Suratul Baqara. Ọlọ́run ní sẹ́ra àwọn bàbá tẹ́ ẹ̀ máa sáré tìbọnú ọ̀rọ̀ yẹn, ìjọ kan làwọn, qad khalat, àwọn ti lọ, laha ma kasabat, ìjọ wọn àtàwọn náà ní tí wọ́n ṣe nínú ìgbà wọn, àwọn ni wọ́n ní. Walakum ma kasabtum, ntẹ́yìn náà ń ṣe lọ́wọ́ nù gbà tí yẹn náà lẹ́ní. Wala tusaluna amma kanu ya'malun. Bá a ṣe ní bí léèrè tí wọ́n ṣe là ní báwọn náà léèrè ń tẹ́ ṣe. Òkè sẹ́nu gbà tẹ́ sọ pé àwọn bàbá yẹn wà sẹ́nu ẹ̀ náà kọ́ ni gbogbo àwọn bàbá ta kàkà lẹ̀ yìí. Ibẹ̀ kọ́ la ti rí àwọn ilé kí ó ti ń dálẹ̀ ala tawhid gẹ́gẹ́ bí al-Mahdi al-Arabi an-Najiri, àwọn ilé kí ó tí wọ́n dálẹ̀ ala tawhid gẹ́gẹ́ bí ilé kí bàbá àgbà ní Masingba, àwọn ilé kí ó tí wọ́n dálẹ̀ ala tawhid gẹ́gẹ́ bí Islahuddin, àwọn ilé kí ó tí wọ́n dálẹ̀ ala tawhid gẹ́gẹ́ bí Madu Islami. Lẹ́yìn ìgbà tá ànábì lọ tán, kò sí wàyí kankan mọ́. Gbogbo ń tẹ́ ẹ bá rí táwọn sàhábà ń ṣe lẹ́yìn ìgbà tá ànábì lọ tán, ìgbìyànjú àárín ara tiwọn ni. Ìyọ́nú Ọlọ́run tó yìí ti kò lé wọn lórí ká ànábì tó lọ, Ọlọ́run ò sọ àyà míì kalẹ̀ tó fi káyọ̀nú náà kúrò lórí wọn. À ń bọ̀ wá bí eléyìí díẹ̀díẹ̀. Ẹja tún gbọ́rọ̀ bàbá tí wọ́n ló ti sọ àwọn, ẹja gbọ́rọ̀ wọn síwájú.
Now, question number 3. Nínú Al-Qur'an Karim, ba'da al-isti'adha wal basmala, tó ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallim taslima. Tó bá jẹ́ pé level Ò bá háì tó bẹ́ẹ̀ gẹ́, kí lọ́lọ́run ṣàṣàlátù fún ànábì fún?
Ẹ ti ráwọn alábòsí ọjọ́ táwọn Jamiu Adégúnwà tí wọ́n sọ pé à ń háìpù ànábì ni gbogbo àwọn eléyìí, ìbòlẹ̀ fídíò wọn dàtẹ́ rí ń ta. Ìjọ táwọn yẹn jáde tán sọ pé a ti ń pa ànábì ilé jù, ànábì ọmọ bá a ṣe ń tọ́jú bàbá àtìyá. Táwọn jákèmọ́lù jáde tán sọ pé àwọn àyà kan bẹ́nu Àlùkùránì àtàwọn Jamiu tí wọ́n ní kò yá ànábì ga, ànábì òtú, nígbà tí ọ̀rọ̀ muhkamu àti mutashabi tó dàrú mọ́ gbogbo wọn lọ́wọ́, ta ló dá wọn lẹ́kọ̀ọ́ ńgbà náà? Wọ́n ń sọ lọ náà ni. Nígbà tó bá ti di pé ní wọ́n bá sà ti ń yin àwọn bàbá yín, ibẹ̀ lẹ́ẹ̀tì mọ́ ẹ tó bá ti ń yin bàbá yín nìkan lọ́mọ kéwú. Àwọn tí ó bá ti mọ àwọn bàbá yín kò mọ kéwú nù. Inna aláwọ̀kọ́ àyà tí ń bẹ, àyà tá a fà yìí kọ́kọ́ ká ìkàwọ́kọ̀ àwọn ká, kò sí ti ń jẹ́ wasallim taslima, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Wasallimu wáwùlì jama'a ń bẹ́ẹ̀ tọ́lọ́n tó fi sínú àyà rẹ̀. Inú àwọn àgbákò tá a kọ́kọ́ kan lẹ̀ Yorùbá ìní káwọn èèyàn máa ka ìkàwọ́kọ̀ anú Alukur'an. Inú tá a kọ́kọ́ kan lẹ̀ Yorùbá ni káwọn àfa gẹ́gẹ́gẹ́gẹ́ ká máa ka ìkàwọ́kọ̀ anú Alukur'an pẹ̀lú ohun tí wọ́n bá ń dun òun sí. Ìkàwọ́kọ̀ eléyìí ó yẹ ká kọ́kọ́ wá bá ṣe ṣàtúnṣe rẹ̀. Inna Allaha, dáwọ́dájú Ọlọ́run, wa malaikatahu, àtàwọn màláìka rẹ̀, yusalluna ala nabiyyi, àwọn gangan fúnra wọn ń ṣàdúrà fún nàbì, wọ́n ń ṣàdúrà kẹ́, wọ́n ń ṣàdúrà ìgẹ̀, wọ́n ń ṣàdúrà ìpàdé Ọlọ́run dáadáa lálìkìyàmà pé ká nàbí ọmọ yẹ kọ́ má gbò lórí dáadáa tó bá dẹ́dá ṣàdéhùn fún. Ọlọ́run wa ní ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùmìnì, kẹ́yìn náà máa fi àbá kékeré gba ní ńlá, sallu alayhi, ẹ̀yin náà máa ṣe kíni o, ẹ máa ṣàdúrà fún. Wasallimu, ẹ máa tọrọ ọ̀kẹ́ fún, ẹ máa tọrọ ọ̀gẹ̀ fún, taslima. Àwọn sàhábà lójú ayé ànábì, wọ́n ti lọ bá ànábì pé wà ànábì àti máa bá ṣe máa kí ọta bá pàdé rẹ o, àmọ́ àṣẹ tọ́lọ́wọ́n bá lékè ọlá pa wáyìí bó láti máa ṣe. Ànábì sì kọ́ wọn ní sọ̀látùl ibrahimiyya. Ó ní ẹ máa sọ pé Allahumma salli ala Muhammadin, Ọlọ́run bá ní kí ànábì sẹ́yìn pé sallu alayhi náà ni Allahumma salli, ẹ ti rí, salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid. Ibẹ̀ nǹkan mọ̀ ń lọ o. Ọba adédà lọ́pọ̀ aláṣẹ ká ṣe kí ni o, ká sàṣàlátù fún, ká tọrọ ọ̀kẹ́ fún, ká tọrọ ọ̀gẹ́ fún. Kódà ìtúnbẹ nínú àyà Kùránì náà pé àyè kan bẹ tọ́ba adédà ti pa léṣe kalẹ̀ fún anabi sallallahu alaihi wasallam, tó ṣe pé tẹ̀yìn bá ka Kùránì dáadáa yóò bá pàdé pé maqama mahmuda, àyè kan tó ṣe pé àyè ẹ̀yìn ni, àyè ẹ̀yìn ó ti ṣe kí ni o, ó ti wà lẹ̀ fún anabi sallallahu alayhi wasallam. Ẹ wá já máa gbọ́ ọ̀rọ̀ bàbá náà lọ díẹ̀díẹ̀.
Kí ló pa wá láṣẹ wípé ká ṣàṣàlátù fún ànábì fún? Ìdí tó bí ọ̀rọ̀ yìí rèé o, lórí ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́, kọ́lọ́mbà wa lọ́rẹ̀ mi wọn, ọ̀rọ̀ tí wọ́n sọ ó rú èmi lójú díẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ báwọn nímọ̀, torí wọ́n sì ń tẹnu mọ́ báwọn right lé lórí ni mo á ní ká kú tú ẹ̀ sáyé. Tó bá jẹ́ wípé ya Rasulullah khudh biyadi wa tadarakni fa anta abi tó bá wrong, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ wípé ẹni tó bá ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yàtọ̀ sáwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń pe Ògún o, Ọbàtálá o, àbí bẹ́ẹ̀ náà kọ́?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ènìyàn ni wọ́n, wọ́n ti kú. Then definitely Mákà tá à ń lọ, tá à ń lọ síbi sàárì ànábì, kò value nìyẹn o, torí pé ní
Ẹ sọ. Ẹ jẹ́ àgbọ̀délẹ̀.
ànábì ti kú.
Ní tí bàbá yìí tí ń fàyọ nínú ọ̀rọ̀ yìí ni pé pípàṣẹ tọ́lọ́ ń pa wá láṣẹ ká máa ṣàṣàlátù fún ànábì sallallahu alaihi wasallam, tá a dẹ̀ ń sọ yìí pé ní ya Rasulullahi khudh bi yadi, sẹ́yìn pé bọ́lá bá a ṣe fẹ́ ṣàṣàlátù fún ànábì ti clear. Ya Rasulullahi khudh bi yadi kò sínú pàǹsà ṣàṣàlátù fún ànábì o, à ń ṣe istigọ́tà lélẹ̀ wọn, ẹ má dàrú papọ̀. Istigọ́tà yàtọ̀ sí ìmọ̀ ṣe kí ni o, ìmọ̀ ṣàṣàlátù fún ànábì o, ìmọ̀ ṣàdúà fún ànábì tá a sì rẹ́ẹ̀dì tó bá kí ká máa ṣàdúà fún ànábì nǹka méjì sí mẹ́ta nù àwọn ẹ̀rí. Mọ̀ ń bọ̀ wá bẹ̀ díẹ̀ díẹ̀, àjọ yẹn jú ẹ̀ ní ìsìnká tó dìde náà ni. Àmọ́ ẹ jẹ́ ń kọ́kọ́ dá ẹnìkan tí ń comment ń bí lóhùn kó lè gbọ́ yé. Lọ́dọ̀ yín tẹ́ ẹlẹ́ẹ̀lọ léèwé, ẹ̀sìn lẹ́lọ́ ẹlẹ́ẹ̀kàwé díẹ̀, tá máa ń sọ̀rọ̀ family, wọ́n máa sọ̀rọ̀ extended and nuclear family, àbí ẹ̀kọ́?
Fámílì ànábì, àwọn táwọn máa pè lára ilé ànábì, táyìn kan jáde lónìí tẹ́ ẹ sọ pé àwọn kan ń bẹ tá à nífẹ̀ẹ́ wọn, àwọn olóòmọ̀ pè lára ilé ànábì gan. Ìyàwó tá ànábì fẹ́ lé tó jẹ́ ìyàwó ànábì sallallahu alaihi wasallam, gbogbo àwọn ìyàwó látòkè délẹ̀ sí wọn ò sí lára ilé ànábì. Àti èyí tó bímọ àti èyí tí ò bímọ, wọn ò sí lára ilé ànábì. Tánàbí ò sì kọ̀ wọ́n lẹ̀, wọn ò sí nínú ara ilé ànábì. Àwọn ọmọ ànábì, wọn ò sí nínú ara ilé ànábì sallallahu alaihi wasallam. Aisha, inú ilé ànábì ní ń gbé, ibẹ̀ náà ló kú sí, kìí sára ilé ànábì. Hafsa tó jẹ́ ọmọ Umaru, inú ilé ànábì kan ní ń gbé, kìí sára ilé ànábì. Àní gbogbo yín ẹ̀ gbádùn, àtàwọn tí ń kọ́ yín àtẹ̀yìn tí wọ́n ń kọ́, wàláhì ẹ̀ gbádùn. Nígbà tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń pè lára ilé òkè, ṣé Ali ọmọ àbí Tọ́líbì nìkan lára ilé ni? Ṣe bí ọmọ ọ̀nkú ànábì, ṣe bí ní Ali ọmọ àbí Tọ́líbì jẹ́, inú ilé ànábì wọ́n yìí ti tọ́jú rẹ̀. Nínú ilé ànábì tí wọ́n ti tọ́jú ànábì ń ṣe bí náà ni àwọn Aisha ń gbé, àtàwọn tí ń re Khadijatu bintu Khuwailidi. Ah, la ilaha illallah. Ìgbà tí Ali ń gbé lọ́dọ̀ ànábì, àwọn kankan ni wọ́n ń re ni, àwọn kankan ni wọ́n ń dáná oúnjẹ tí ń jẹ. Tọ́ ẹ pé làákà ìtẹ́ fẹ́ fi jọ náà ni pé ká ẹ máa gbé ànábì sẹ́gbẹ́ àwọn bàbá yín láyé ń bì. Ìrìn ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àbọ̀n bàbá yín lò náà, bá ànábì náà lò bẹ́ẹ̀, ká wá gbé làákà yín, ká sọ hadithu nasa ala qadri uqulihim, ká dá làákà yín padà sí lẹ́vù yín. Nígbà tó ọpọlọ yín ò ti gbé ní tí àwọn àwùjọ mùsùlùmí lágbàáyé ń sọ, ọpọlọ yín ò gbé, ká wá dára yín padà. Tọmọ ọ̀nkù yín bá ń gbélé ọ̀dọ̀ yín, sẹ́yìn nìkan lẹ́ẹ̀mọ́ dá tọ́jú ni, sẹ́yìn lẹ́ẹ̀mọ́ dáná fún ni, ṣèbáwọn ìyàwó yín náà wọ́n mọ̀ dáná fún, ṣèbáwọn náà wọ́n mọ̀ bá fọṣọ rẹ̀, ṣèbáwọn náà ni wọ́n mọ̀ bá gbálẹ̀, sọ wọ́n mọ̀ gbálẹ̀ mọ́ ni, ṣèbáwọn náà wọ́n mọ̀ ṣàpọ́nlé rẹ̀. Àwọn tí wọ́n ṣàpọ́nlé Álì lójú ayé rẹ̀, tí wọ́n fọṣọ rẹ̀, tí wọ́n gbálẹ̀ fún, tí wọ́n dáná fún, tí wọ́n ṣe nǹkan kan, la ilaha illallah, ṣèbáwọn yìí náà lẹ́ ń fẹnu àbùkù kàn lónìí tẹ́nìkan. Allahu akbar. Tí ẹnìkan tó bá fẹ́ gbọmọ ọ̀nkù rẹ̀ sílé àbọ̀mọ àbúrò, tíyàwó inú ilé yẹn bá sọ pé àwọn ò faramọ́, nílẹ̀ Yorùbá fámílì ó jókòó mítìn pé wá o, kíyàwó rẹ̀ ó lè bá fírí o, jọjọ lọ gbalé ta ni. Inú ilé gangan wọn ti wá rí Ali ọmọ àbí Tọ́líbì dàgbà. Àwọn wa ni wọ́n tún wá nífẹ̀ẹ́ Ali ọmọ àbí Tọ́líbì jọ àwọn tá à ń sọ yìí. Ẹ kó ń bẹ́ẹ̀, oúnjẹ àtàná ni ẹlòmíì jẹ mọ́, ẹ kó ń dídò erémọdé. Ẹ dákun, ẹ má dẹ̀fíètì wa kó ń bẹ̀ jàre, à ń bọ̀ wá bí eléyìí ń rọ̀lẹ́. Abati kálá sáré tán dẹ̀ mọ́, á tún pàdé. Kò ní Ọlọ́run ní jó sú wa tí ọba ti rẹ̀ wá, ọ̀ àjọ wa ń bẹ̀ náà nù, àwa sì ń bẹ lọ́hùn tẹ́mi wọ́ ọba tán tí ọba bọ́ lórí ìfẹ́ Ọlọ́run, lórí ìfẹ́ ànẹ́bì, lórí ìfẹ́ àwọn sàhábà, iná ní kẹ́mi wọ́ bọ́lé lórí. Mọ́jẹ́mi wọ́ bọ́ lórí ìfẹ́ ẹnìkan, mọ́jẹ́mi wọ́ bọ́ lórí ìfẹ́ ẹni tó ṣe yí pé ní ọláyà láti máa tako tí ó fẹsẹ̀ rinlẹ̀ nínú Alukur'ani tí ń jẹ́wé òfin àwa mùsùlùmí tọ́lọ́run lòun ti yọ́nú sáwọn gbogbo sọ̀hábà, gbogbo sọ̀hábà. Laqad radiyallahu anil mu'minina idh yubayi'unaka tahta ash-shajara bay'atu Ridwan. Táwọn bá kiri gbogbo àwọn khalifa mẹ́rẹ̀ẹ̀rin ní bẹ́ńbẹ́ àti gbogbo àwọn sàhábẹ̀ yòókù tọ́lọ́run ní rọ́dìyà fíìlì mádìní, ìtumọ̀ ẹ̀ ní pé hatiman maqdiya, a ti parí ìyọnu wa láwọn eléyìí lórí, kò sí ní tí wọ́n tún lè ṣe mọ́tà bí wọ́n nìtumọ̀ rẹ̀. La fi ń sọ fún yín, assignment tá a gbé fún yín nù, ẹ lọ mẹ́rin kan wá nínú alukur'an àbí nínú sunna nabi sallallahu alaihi wasallam tó sọ yìí pé ní ìyọnu Ọlọ́run tó parí lórí àwọn sọ̀hábà rẹ̀, ọba adẹ́dà tún padà gbé kúò nígbà tá nabi jáde láyé tán. Ẹ mẹ́rin wá lórí ẹ̀. Tẹ́ ẹ bá ti rí i mú wá, olódo nìyín. Tẹ́ ẹ bá ti rí i mú wá, ọ̀daràn nìyín. Tẹ́ ẹ bá ti rí i mú wá, ọ̀bàyéjẹ́ nìyín. Tẹ́ ẹ bá ti rí i mú wá, ọ̀bẹ̀sìnjẹ́ nìyín. Tẹ́ ẹ bá ti rí i mú wá, ẹ̀ jámọ̀ kankan. Gbogbo ẹni tí bá tún sọ pé ẹ jámọ̀ nǹkan, náà tún jámọ̀ nǹkan. Ẹ̀rí tí ọkùnrin tó funfun yìí, ọkùnrin asọ̀rọ̀sọ́bótò yìí, ẹ̀rí táwọn wá gbára lé iná ni pé ajẹ́pẹ́ta bá débi sàárẹ̀ ànábì, kí là ń lọ sí ń bẹ̀? Ẹnu tá a sọ pé sìn ò tí ì yé yín nìyẹn. Tẹ́ ẹ bá débi sàárẹ̀ ànábì sallallahu alaihi wasallam, wọn à ní ẹ lọ máa ṣàdúrà ń bẹ̀. Wọn ní tẹ́ ẹ bá débẹ̀, kẹ́ ẹ sálámà sáà ànábì, kẹ́ ẹ kú ń bẹ̀. Wọn sọ ẹ sálámà sáà ànábì, ẹ sálámà sí Abubakar tí wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ sì sálámà sí Umar ọmọ Khattab tí wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. So nígbà táwọn jẹ́kúnmọ́lù bẹ̀rẹ̀ wọn wọn tí wọ́n lórí mídíà, ó wà nù tọ́lọ̀ tí ní kí n ṣàlàyé ẹ̀rí nípa yìí pé kí ló fà á tí wọ́n fi sin Abubakar sínú yàrá yẹn, kí ló fà á tí wọ́n fi sin Umaru sínú yàrá yẹn. Tó bá tún ṣeé ṣe pẹ̀lú ká tún tún sọ, ká tún tún sọ lásọ tún sọ, wàláyà á tún tún sọ lásọ tún sọ, torí a máa ṣàlàyé ẹ̀ títí ó fi yé náà ni.
Balligh ma unzila ilayka min rabbik fa in lam taf'al fama ballagta risalata. Ntọ́lọ́n sọ fún ànábì náà nù, ọ máa ṣàlàyé ẹ̀ lọ títí. Ntọ́lọ́n bá àlékè ọlá, ọ máa ṣàlàyé ẹ̀. Usman ọmọ Affan, Allahu akbar. Ìrújú pọ̀ ní ọ̀rọ̀ yìí débi pé ń làwọn oníṣẹ̀ṣe ó sì máa gbé tí wọ́n rò pé àwọn tó gbádùn nú ẹ̀sìn ni wọ́n ń sọ̀rọ̀ lójú sọ́njọ́ tààfà kan jáde tó wà ní prógráàmù kan tí Alif Dawa tún lọ tún ọ̀rọ̀ rẹ̀ post. Mo pa Alif Dawa pé à ń tẹ́ ẹ tún post yìí sẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ tó post ẹ ni. Wọ́n ràn wọ́n lẹ́ tẹ́ ẹ gbé ọ̀rọ̀ rẹ̀ ràn wọ́n ní sọ. Ẹni tí ò nímọ̀ tí ó fi gbé nǹkan tó wá ń sọ̀rọ̀ ta gbangba pé ẹ̀yin wò lẹ́ ń sọ pé àsọ̀wòlì kutub ba'da kitabi láì ní sọ Bukhari, ìmọ̀ wo ló ní tí ó fi gbé? Ìmọ̀ wo lẹ́ni tí ó fi gbé? Ǹjọ́ táwọn fáwọn èèyàn nímọ̀ràn pé à tẹ bá fẹ́ máa ra ziyo aziari wá láti aziari, ẹ mà wọn tẹ́ ẹ máa gbé fún. À ń sọ ńjọ náà, à ń jọ náà tá à ń sọ, wọ́n rò pé ń tá à ń sọ ọ̀dà aṣọ aziari lẹ́yìn rà fáwọn èèyàn àti fìlà nísìnyí. Ńlọ́fà táwọn yẹn tún wò pé wọ́n ràn wọ́n náà ń kọ́ wa láziari, wọ́n kọ́ wa wọ́n ràn wọ́n láziari o. Wàláhi làzim, ẹgbọ́n ọmọ aziari tẹ bá sì rí ti ń ṣe wọ́n ràn wọ́n ràn, ó ní ọ̀gbádùn láti ilé wọn, kì í sáziari ló ti rí yàn. Àwa máa gbọ́rọ̀ bàbá yìí lọ.
Kọ́mọ Ibrahim tá à ń lọ tá a ti lọ ń ṣàdúrà, a jẹ́ wípé ẹbọ ni. Gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe sọ wípé ènìyàn ni wọ́n, wọ́n ti kú. Because ta ló máa dé Màkàmá Ibrahim? Ta ló máa dé àyè Ànábì Muhammad sallallahu alaihi wa sallam? Ta ni ò ní sọ̀rọ̀ wípé Ọlọ́run o, báyìí ni mo fẹ́ láàyè yìí? Then definitely, instead a máa fi dé àwọn ààyè yẹn, àwọn ààyè tí wọ́n jẹ́ pé èèyàn ni wọ́n tí wọ́n ti kú ni kákúkú dúró.
Èyí tí bàbá yìí ń try láti sọ ń bì.
Tí wọ́n jẹ́ pé èèyàn ni wọ́n tí wọ́n ti kú ni kákúkú dúró nu mọ́ṣáláṣí, ká máa bẹ lọ́hùn, ká máa kú dé ààyè wọn mọ́ nìyẹn. Èmi ò tí ì lọ Mọ́kà rí, mo tọrọ kí n lọ o. Bọ̀ bí màmú Ògbómọ̀ṣọ́ ṣe gbé e wáyìí tí wọ́n lẹ́ni tí ń bá ń wí kán gbá ojú ẹ̀, kán gbá létí. Òun ni òye mi ò ṣe.
Wa alaikum salam.
Tá a bá yẹ̀yẹ́ ànábì dé, kó lè yà mí lẹ́nu dẹ́. Tẹ́lẹ̀ ló máa ń gba omijé lójú mi tí ń bá ní ẹ wọ́n lànàbì.
Ṣe rí gbogbo irú àwọn èèyàn báyìí, ọ̀nà wọn jìn gan, wọn ò gbọ́n kankan yé nínú ẹ̀sìn sarahatan, wọn ò gbọ́n kankan yé nínú ẹ̀sìn. Jama, ẹ wá jẹun wá, ẹ wá já wá kákàtọ́ kí ó díẹ̀ kó tó di pa àmà lọ. Ṣe rí nígbà tí wọ́n sọ̀rọ̀ maqam Ibrahim yẹn, maqam Ibrahim, tí wọ́n sọ̀rọ̀ maqam Ibrahim, ìyá wa Adéyẹmí Sàdíà, à ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀ lálẹ́ nírọ̀lẹ́ yìí náà ní pẹ̀lú ògùn Ọlọ́run. Ó ní wọ́n fà nábì poison jẹ́, wọ́n ṣe nǹkan kan, á sọ̀rọ̀ lórí eléyìí inshallah ta'ala. So ẹ rí i pé mo sọ nínú fídíò kan tí mo post lánàá tí mo ní wọ́n pe kíní kan ní takiya. So takiya, method takiya yẹn ni Mudiru Markaz ń lò tẹ́lẹ̀. So kí ni method takiya? Ni kéèyàn máa sọ nǹkan kan jáde lẹ́nu kó wá ṣe pé n ti ń bẹ nínú èèyàn gan burú gan. Ẹ rí i pé bàbá wa ń jáde bọ̀ díẹ̀díẹ̀ tí wọ́n bá ti gbọ́ dé principal, torí pé principal gbogbo wọn lónìí Tọ́lé Mustapha ni. Tí wọ́n bá ti gbé principal wọn ti sọ̀rọ̀, ẹ rí i pé náà ni bàbá ò tó sọ̀rọ̀. Tí bàbá bá ti sọ̀rọ̀ ní gbogbo àwọn ọmọ kí òyòkù ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe kí ni wọ́n máa fọ́n jáde. Ẹ wá ní ká má sọ̀rọ̀ lé ní tẹ́ ẹ bá sọ, kẹ́ ẹ fi bá yé àwọn èèyàn jẹ́ tán lórí ilẹ̀. Tó bá ṣe pé ní ẹ fẹ́ jẹ́ aṣọ tẹ́ ẹ bá sọ, ẹ má tan kámẹ́rà. Àwọn ọmọ ilé ike oyin tí wọ́n bá wà nù mọ́ṣáláṣí pẹ̀lú yín náà ni ẹ fèsì. Àwọn ọmọ ilé ike oyin nìkan ni ẹ fèsì, ẹ má wulẹ̀ tan kámẹ́rà kankan. Tó bá fi lè mú yín tan kámẹ́rà, táfẹ́fẹ́ ti lè gbé wá, táà náà sì wà nù àwọn ọmọ ayé àtàjọ ń sayé lọ, táà sì ń gbọ́n tẹ́ ń sọ, kí láà náà wà lọ lé ike ó fún níwọ̀n gbà tá a lọ́run bá ní káà náà mọ̀, wàláhì á sọ. So gbọ́n tẹ́ bá mọ̀ pé wá ní tẹ́ fẹ́ fi halẹ̀, ẹ firi láti ṣe, ẹ bọ́ lọ́n bẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ já máa bọ̀ wá síbi maqam Ibrahim tí wọ́n kọ́kọ́ sọ, kí n wá mú láti ibẹ̀. So kí náà pè ní maqam Ibrahim? Ọlọ́run bá dé dáwọn sọ ní Al-Qur'an, ó ní wattakhidhu min maqami Ibrahim musalla. Suratul Baqara ni o, aya láti bí 100 wá sókè, bí 120 something ṣá ìláyà yẹn wà. Nínú oríire tọ́lọ́n tún ní kí Umaru ọmọ Khattab ṣe, ó ní ọ̀rọ̀ maqam Ibrahim yìí jẹ́. Maqam Ibrahim yìí, wọ́n pè kíní kan ní muwafaqatu Umar bin al-Khattab radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in. Nínú àwọn ntí anabi àti Umaru ọjọ́ wà báyìí, tí Umaru wa sọ pé akramakumullah, tá a báyìí tún ṣe nǹkan báyìí, tó yẹ pé bí Umaru bá ti ń sọ báyìí, ayé ó sì máa sọ̀ka ilé ẹ̀kan náà. Nínú ẹ̀ ní ọ̀rọ̀ maqam Ibrahim yìí. Múra tàbá wọlé sínú Kaaba, tàbá wọlé sí Ilé Ọlọ́run báyìí, tá a ṣe bisimilahi Allahu akbar ní Hajarul Aswad, tá a wàá yí lọ, tá a yí bọ̀ ní lẹ́ẹ̀méje sábàtú àṣewátì. Nígbà tá a bá parí iṣẹ́ tán, Ọlọ́run wa ní wàtàkìdù min maqami Ibrahim musalla. Ààyè tá Ànábì Ibrahim náà ti dúró ti fi ń parí ilé ka ilé àwọ̀ Ọlọ́run tá a ní ọba ní kọ́ yẹn. Inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubarakan wa hudan lil alamin. Ayé lẹ́yìn lójú pé ọba adẹ́dà fi lé lọ́lẹ̀ fún ara rẹ̀ tó jẹ́ lé àkọ́kọ́ wọn náà ní Mẹ́kà, oríire táwa mùsùlùmí ṣe. Ibrahim lọ́wọ́ á ní kó ṣe kí ni kó parí alayhi salam, kó lè bá wa jẹ́ ní tí ọmọ jẹ́ ṣàárù tàwa tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run á ní wọ Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn àlùmọ̀ rẹ̀, tẹ́ bá ti parí iṣẹ́ tàwáàfù tán, ẹ wá dúró láàyè ibi tí ànábì Ibrahim náà dúró sí yẹn nígbà tí ń ṣiṣẹ́ olóore tá a ní kó ṣe yẹn, tí ń ṣe lọ́wọ́ yẹn. Ẹ̀yin náà ṣe náfìlà ń bẹ̀ níbẹ̀ yẹn. Náfìlà wọn ni a ṣe rákà 2 ibẹ̀ ńkọ́. Wọn ti ní ọ tẹ́wọ́kọ̀ wa máa níwọ̀ ìwọ Ọlọ́run o, wọlá Ibrahim, ìwọ Ọlọ́run o, wọlá Ibrahim, ìwọ Ibrahim o. Torí pé tí bàbá yìí sọ ní ìsìn ìrújú ni gbígbà pé tá a bá débi sàárè ànábì, á wà tẹ́wọ́ ń bẹ̀ pé wọ ìwọ ànábì, mo ti wá síbi sàárè rẹ o, kó sì bìyẹ́dì gbọ́wọ́ mi mú o, tá a ràn yín ṣe eléyìí. Ntani ẹ ntani ló kò bo yín ó bọ̀ kò bọ́ ntani ẹ ṣe gẹ́gẹ́ nínú àwọn ntani ẹ ṣe ìràn yín létí mẹ́ta ní ìsìnkí tó parí. So tá a bá débi maqami Ibrahim, bàbá oníbèrè, tá a bá débi maqami Ibrahim, náfìlà wọn ni ẹ ṣe ń bẹ̀. Tẹ bá ṣe náfìlà rákà 2 tán bẹ̀, ẹ dìde, ẹ dìde. Àdúrà tó wà recommended, authentic hadith tó fẹsẹ̀ rinlẹ̀, tẹ bá débi tán pè ní àrùkùnù lìyàmání níbi tán ti ṣe tàwáàfù lọ́wọ́, àdúrà tó kó gbogbo ẹ̀ tán tán ní ẹsẹ̀ ń bẹ̀: rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Olóore ju gbogbo àwọn kó síbi yẹ̀dí tẹ̀ ń bá káàkiri lọ. Ibo náà fọwọ́ yín lọ. Gbogbo eléyìí ọ̀járánkì ànábì níta ànábì gẹ́gẹ́ ṣe ń gbà tó wà ń bẹ̀ náà nù: rabbana atina fid dunya hasana. Tẹ́rì sí tó ti bá kẹ́ tẹ́ bá parí eléyìí, tẹ́ wà máa lọ síbi kíni o, ẹ máa lọ síbi Sọ̀fà. Inna Sọ̀fà wal Marwata min sha'airillah faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima. Níbi ọ̀rọ̀ maqami Ibrahim ni yóò jama o.